Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
That you cannot even allow your family member to come and greet you. Gistlover destroy Nigerian beyond repair. Let's go.
I'm still under investigation. I cannot withdraw from my account. So I
This person, Bobrisky, was strict. He might be his friend, but a friend that's been hijacked behind the closed door. He may be his friend. Have you ever asked yourself, have you ever in your life asked yourself, why did Gistlover always make friends with your enemy? Why did she always end up with people's friend or family member? Have you ever asked yourself? This is not the first time they will be playing his voice note. He confided in Gistlover. Before he could gossip with Gistlover. And Gistlover was secretly recording him against Papaya. Bí àwọn wo ló ń sọ̀rọ̀ wọn gbà yẹn náà. It was off, everybody ló ń gossip náà. Gbogbo ọ̀rẹ́ méjì ló máa ń gossip. Why did Gistlover posted Bobrisky's voice note? Why did Gistlover, kí ló wá láàrin àwọn ní tó ń ṣe fíìmù? Kí ló wá láàrin àwọn tó ń ṣe orin? Kí ló wá níbẹ̀? Ṣé òun ṣe fíìmù ni àbó ń ṣe orin? Ojú ẹ fọ́. O ò rí àwọn onítíátà tí Sàríù ẹnu ṣó máa ń post tó máa ń celebrate. O ò rí nǹkan tó ń ṣe fún mi. O ò rí bọ́n ṣe record Mr. Lawal. So kí ló ń wá ń bẹ̀? Nǹkan tó bá mú mi tí mo kó bàtà mi sábíà tí mo mú eré. Not all onítíátà, don't get you twisted, don't get me wrong. But certain people giving you best dress for what? For what? Can't you be yourself? Can't you maintain your line? Kí ló lọ ṣe láàrin wọn? Lẹ́yìn ìgbà tó pé wọ́n gba ọ̀rẹ́ ẹ̀, wọ́n release the full voice note yẹ, ó dẹ̀ ti update, just like me too, tí mo lọ sínú Ìdúmọ̀tà. Táwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi pé kí ni mo lọ ṣe nínú Ìdúmọ̀tà. At least tèmi ṣe justify, mo lọ rajà ni, mo lọ hustle ni, mo lọ hustle ní Ìdúmọ̀tà ni, Tom Jones. But kí ni ìwọ wá? Orí mi pẹ̀lẹ́ anybody. Aṣọ ni mò ń tà, mò ń talé, mò ń talẹ̀. Even if I want to act in any movie, màá wo àwọn tẹnu mi ká. Kí ló lọ ṣe níbẹ̀? Ojú ẹ fọ́, òrí géèmù tán gbá fún ẹ. Ṣé o rántí pé àwa márùn náà post? Àwa márùn tó post yẹn, tí Gistlover post yẹn, àwa márùn yẹn ò jàrí. Àtijọ́ tó ti post ẹ ti ẹ̀yọ̀ kan kò jẹ́ ẹyọ̀ kan. Ok, àwa mẹ́rin, àwa mẹ́ta tó kù yẹn, èmi ń ṣe fíìmù, ìkan kọrin, VDM ìyẹn ní profession tiẹ̀, ìwọ náà oníṣẹ́ tó ń ṣe. Ó rí wípé kí ló fàjà wo àti tó ń kọrin yẹn? Kí ló fàjà yín? Kí ló tó sáré lọ ṣe orin fún ẹ? O ò tí ì wọnú prison tí wọ́n tún ti fà á mọ́ra sọ́dọ̀ wọn. Kí ló ṣe? Kí ló tó rí bẹ́ẹ̀? Ẹni yẹn kẹ̀dẹ̀ ni ẹni yẹn náà wà nínú ẹni yẹn náà, wọ́n ń drag ẹ̀, wọ́n ṣe ń drag ẹ̀. Gistlover ń drag ìyàwó ẹ̀, ó ń drag gbogbo àwọn tó bímọ fún. Look at that game. It takes someone that is brilliant and vigilant to escape such game. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìwọ, ẹni tó ń kọrin àti ẹni tó ń play voice ẹ̀ yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí àti Lizzy, ẹ ti gbàgbé ọyọdún tí Gistlover ti ń blog wa bọ̀ ni. Ẹ ti gbàgbé ni iye ọdún tí Gistlover ti ń blog wa bọ̀.
Ẹ ti gbàgbé ni iye ọdún tí Gistlover ti ń blog wa bọ̀. Kí ló wá lọ síbẹ̀? Kí ló lọ ṣe níbẹ̀?
I now called a few of my friends. You know Polanco, Elele.
Mm-hmm.
That Polanco, yeah, is my very good friend. So I
Ó ń báyọ̀ sọ̀rọ̀, ó dẹ̀ dákẹ́ lọ, ó ṣe òun ó ń dárúkọ. Kò sẹ́ni ọkọ mi náà ti ṣe mistake rí. When Gistlover set my husband up with side kukuruku with four children, and none of the four children belongs to my husband. No single child belongs to my husband. She did the same thing. At times, ẹnu show will post my husband. She will be saying, "Ẹ̀yin ṣáà lẹ lọmọ mẹ́rẹ̀ẹ̀rin, ẹ̀yin lẹ làwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin." She said, Mr. Lawal help her to sell her father's land, the land her father passed to her when her father was alive, before her father died, of which Enusho father was alive at Sango Ota. Ẹ bá mi block Bro Jerry TV, ẹ bá mi block ẹ. Bro Jerry TV, ẹ bá mi block ẹ. You the same game. Ẹ rí pé ẹnu ṣó bàtàlájí ni pé, ah, bàbá àwọn ọmọ méjì yẹn wọ́n ló wà lóṣòdì. Ó ní ẹjẹ́ àgbàgbé ẹ, ẹjẹ́ àfìyẹn lẹ̀, àbí kí ló sọ? Ó ní ẹjẹ́ àfìyẹn lẹ̀. The same game, the same game. And when I was telling you guys, because voice yín kọ́ náà record. Ìwọ Bobrisky, ṣé bó rí tójú wá ń rí? O ò sí láyé, o ò rí nǹkan tá à ń go through, o ò ń dùn mọ́ ẹ kó ń ṣẹlẹ̀ sí wa títí ẹ náà ti dé nìyẹn láwọ́ ẹ kó o fomi lò. Ńgbà tó ń gbé okó bọ́ ẹ VDM síta, ṣé bó rí gbà tó gbé okó ẹ síta? Ibẹ̀ yẹn lóhùn ẹ̀ tó ti fẹ́ lọ ṣeré. A lot of people say, Very Dark Man is a bad man. Ó ṣe jẹ́bi tó ti lọ fokú ọmọ ọlọ́mọ hàn online, ó ṣe jẹ́bẹ̀ ló ti dùn mọ́wọ́ láti lọ ṣeré. Wọ́n ní ẹ má jẹ́ ká fẹjọ́ ṣègbè, ìpọ̀rí ẹjọ́ wà lọ́rùn. Ẹ má jẹ́ ká ṣàbòsí. Ṣé bó orí group wọn, orí sákù wọn, kí ló wá mú bọ̀? Kí ló mú bọ̀? Ìjọ tó ti ń dáṣà yí ẹ, tó ti ń ṣe content yẹ, o lè lórí menstruation, o lè lo bímọ, o lè bẹ̀rẹ̀ sí ní máa pariwo, o lè lọ́kọ ẹ ti wà láràǹdì. Ṣé ò gbé ayé àlàáfíà? Kí ló wá lọ bẹ́ẹ̀? Kí ló wá lọ bẹ́ẹ̀? Wọ́n fi ẹ́ create content, òbí tó bá rẹ̀ dé. Àwa tá a kó bàtà sábíà tá a sá 440. Ṣé o rò pé mi ò strong ni? Àbó rò pé mi ò láyà? Ó ga o.
Told him. I told him. I was like, "Ah, no, I can't want to send the whole second."
Bobrisky, ó ṣe jẹ́ time tí voice ẹ jáde, ó ṣe jẹ́ time 3 days ago ni Gistlover open another page. Ó ṣe jẹ́ time, ó ṣe jẹ́ ó kọ̀ọ̀la kan release voice ẹ ló wá padà wá. Ṣé o ti ronú bẹ́ẹ̀? Ó ṣe jẹ́ time like wọ́n fẹ́ release àná náà release voice ẹ̀, Gistlover padà wá ní ìjẹta àbíjẹrin. Wọ́n dẹ̀ ti kọ́kọ́ gbé case BB àti K1 wá, àwa destroy ẹ̀. Now mo rí ní comment section, the only people that are rooting for you is Gistlover and her cohort, pretending to be your friend as if she wants to save you. She's not saving you. She's getting more information from you to knock you, if care is not taken, to 6 feet. Yeah, this is one of the most beautiful fabric ever. Bobrisky, listen to me and read my lips. Ó rí pé àná náà play voice. Ọjọ́ ọ̀nà fún ẹni wọ́n ní ìjẹta àbí kí ló dé tó jẹ́ pé ìjẹta àbí ìjẹrin ló jáde padà? Wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí social media nígbà tí Gistlover wọlé lọ. Tó bá rò ó dáadáa, kí ló ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì?
Ṣé Gistlover fẹ́ sọ fún àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì? The last show tó ṣe, case bàbá Tapiopio, ṣé ó lọ ná owó ransom ni àbówó ẹni tó gbé case bàbá Tapiopio wá? Then kí ló dé tí Gistlover tó bẹ̀ sí ní kunlẹ̀ lọ́dà kiri? Who is connecting the dots? Who is connecting the dots? Who is connecting the dots? If you are not connecting the dots, stop saying Bob talks too much. Please, I don't want to see that on my page. See, VDM, Bobrisky scandal will not be allowed. I am doing an analysis. And if your brain is too soft to connect the dots, títí ẹ máa ju ti Bobrisky lọ. Yeah, it is very beautiful. Yeah, one of the most. It's beaded, beaded all over. Beautiful. It's beaded. You don't understand why tó ṣe jẹ́ wípé látijọ́ joy Gistlover ó lọ sinmi. Kí ló dé tó jẹ́ wípé, so are you telling me pé Gistlover wà well informed dáadáa pé ọ̀la wọ́n máa fún ẹ ní money, wọ́n ní ọ̀túnla wọ́n máa gbé voice note ẹ jáde? Is that why she's back? Because so many things ti ṣẹlẹ̀, so many things ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ láti jọjọ́ yìí? Mi ò ní blame VDM. Orókólókó kúnkún tó gbẹ̀ pàṣẹ. I am not accusing you, or I am just trying to tell you ibi tó ti ṣe mistake. Sending someone to prison, taking people to court or to station is a life trauma. Setting people up, releasing nude of VDM is a life trauma. It is a life trauma. You shouldn't, not that moment. Kí ló fún ẹ l'assurance pé ọ̀rẹ́ ẹ tó ń bẹ ẹ sọ̀rọ̀ yìí gan, Gistlover kọ́ ló ń record ọ̀rẹ́ ẹ yẹn tó máa tèmẹ̀, tó dẹ̀ máa record ẹ̀, tó máa tẹ̀lẹ̀? Kí ló fún ẹ l'assurance? Because Gistlover fẹ́ mọ̀ ta ni godfather ẹ. Ó wà after life ẹ. Olókọ́lé sí Pinnock, olóra Benz, ó ra Range, òde ó ṣe cake, G-Wagon. Gistlover ní ìdòwò, ó ní ìdòwò, ó ní ìdòwò gan. So now, game tí mo rí, so far so good. Gistlover wá ṣe bí ká ní pé ó ń root fún ẹ. Gistlover is not rooting for you, bọ̀bọ̀. Gistlover is not rooting for you. Gistlover is looking for more material to knock you. And Gistlover is pretending as if sórí gbogbo comment tó wà ní Instablog yẹn, gbogbo comment tó wà ní Instablog yẹn, ṣé ò ń gbọ́ mi? Tó bá wo comment yẹn, wàá rí pé àwọn tó ń sọ pé àwọn tó ń support yẹ, gbogbo àwọn tó ń support yẹ yẹn, they are not supporting you. Inú group Gistlover ló wà. Òun ló dẹ wọ́n síta bí ẹni tó fẹ́ help ẹ. Má gbàgbé pé Gistlover ló lọ gbẹ́nu ìṣó wá. Gistlover ló sọ fún mi pé ẹnu ìṣó sọ pé bí ń pa òun lẹ́yìn tó post mi tán. Mo wá sọ pé kílé tó ṣe contact mi kó tó lọ post fídíò ẹnu ìṣó, at least kò gbọ́ from my side. Ó wá ní okay, kò sí problem. Ó wá lọ gbọ́ evidence lọ́dọ̀ ẹnu ìṣó. Ẹnu ìṣó dẹ̀ converse fún pé, "Oh, please don't bully Lizzy. Truly they paid me. I'm not owing house rent. Truly they are giving me money." Why is Gistlover not posting that evidence tí Sariyu fún? Because it was Gistlover playing Sariyu off and online. It's simple. And Gistlover is playing the same game with you, Bobo. He's playing the same game.
Off and online through DM. Ó wà lórí DM ẹ̀. Bó ṣe open up fẹ́ni yìí, o ò lè sọ pé ìwọ ló làkàkà ló open up fẹ́ni yìí báyìí. Ó ti máa léèyàn tó ti ta ẹni yìí fún ẹ pa olówó gan, aláàánú ni, kinní kan ni, kinní kan, ó máa ti fún ẹ ní nǹkan kan. Ó lè jọ́rẹ̀ ẹ. Ó lè jọ́rẹ̀ ẹ. They are not supporting you. Gistlover is after that your godfather. Gistlover is after your life. Báwo ló ṣe ra ilé Pinnock? Ṣé o mọ̀ pé Gistlover ló kọ́kọ́ gbé jáde pé fake ilé ló rà ní Pinnock, pé kò kí ń ṣe ilé ẹ? Gistlover nìkan ni mo rí tó máa ń túdí èèyàn. Gistlover nìkan ló mọ relationship tó jẹ́ fake, ló mọ wedding tó jẹ́ fake, ló mọ ilé tó jẹ́ fake, tó mọ mọ́tò tó jẹ́ fake. But Gistlover ò sọ fún wa nípa tiẹ̀ rí. Kò sọ fún wa rí. Ó sọ fún wa pé ilé pàpáyà fake, ilé wọ Bobrisky fake, gbogbo ilé àwọn èèyàn tó bá ti ra lé fake. Bọ́ kí ni ilé Gistlover? Tẹ́nibọ̀dì bá ṣègbéyàwó, fake ni. Tó bá ní bóyá babaláyé kan tó ń date, àbọ̀mọ aláyé kan tó ń date, anybody tó bá ń date, Gistlover ló kọ́kọ́ máa ń get to the root. So how come we don't know the one of Gistlover? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Ẹ máa gbọ́ o. Tóbi Lọ́ba said, I am saying it doesn't matter. You cannot breach someone privacy right. That is why there is a court. Ìjọ tí Gistlover gbé ìhòòhò VDM síta, kí ni gọ́ọ̀mẹ̀ntì rí ṣe sí? Ṣé VDM ló record ẹ directly? Are you supporting Gistlover to use VDM to destroy Bob, to support Bob to destroy Gistlover, to destroy VDM? Are you trying to say that pẹ̀lú gbogbo wàhálà tán ti kó sáyé Bobrisky, kó tún lọ sí kóòtù against VDM? What are you trying to say? Ṣé wọn bá coins tó kù lọ́wọ́ ẹ̀, àwọn gold tó ń lò yẹn, kó túbọ̀ ta gbogbo ẹ̀ tán, kó lóun ṣe court case? Èmi wá sọ pé nígbà tí VDM wà ní station tí Gistlover post yẹ, èèyàn mélòó lẹni kí VDM kó gbé lọ court? Níjọ́ tí Gistlover release òhò VDM, èèyàn mélòó lẹni kí VDM gbé lọ sí court? Àwọn tó ń polówó lọ́dọ̀ Gistlover, bí Gistlover ṣe ń pa àwọn èèyàn tó ń gbé nude wọn síta, ó di mélòó tọ́lọ́pàá arrest fún thorough investigation? 4 years ní Sàríyù Ẹnùṣó ló fi voice note Mr. Lawal ló fi ń gba owó donations, monetizations. Why is Nigerian police not investigating Sàríyù Ẹnùṣó? 4 years. Why is the government not investigating Sàríyù Ẹnùṣó? Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùnún là ń lọ, and gbogbo wa ṣì wà nínú òkùnkùn. So if kí ló tẹ̀ ṣe sọ nígbà yẹn pé kí Mr. Lawal kó gbé Ẹnùṣó lọ sí court? When they were doing my family story, ó dùn mọ́ gbogbo yín, màkànmákàn lóye ń kàn. The video was being recorded by someone tó ní wípé bọ̀bọ̀ jẹ òun lówó and is a material láti fi gba owó ẹ̀. Don't push bọ̀bọ̀. You always push people. Let's go to court, let's go to station. You always push people. Ẹ ṣáà fẹ́ rán bọ̀bọ̀ lẹ́wọ̀n sí i, àbí VDM lẹ fẹ́ rán lẹ́wọ̀n? Because mi ò rí kankan nu yín tó condemn Gistlover tó ń ṣiṣẹ́ yìí gangan gan.
Ẹ smart tó máa ń dùn mí sí, ẹ smart, ẹ smart, ẹ smart, ó máa ń dùn mí gan, ó máa ń dùn mí gan.
Tó ní kí send owó sí.
Ẹ smart.
He now gave me, I gave him my brother's account. He now sent 8 million naira. Pé iye táwọn lè sáré send sí nìyẹn. I was even shocked
₦8 million, iye táwọn lè sáré send nísìnyí nìyẹn. Èmi tí mo
that he can send that kind of amount of money. He said, "Ah, ọmọ gidi ni ẹ, òun ṣọmọ bẹ́ẹ̀, you're a very nice person."
Bá mi block Shehu Saka.
So I called Demola, Demola in New York, he is my friend too. Demola sent 1 million naira because
But you don't reveal people's identity. It's not bragging. You don't reveal the people's identity. Don't. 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 You don't know who you are talking to.
I had to call the people I'm close to, people I trust.
I feel
Demola sent me 1 million. Yeah, Demola sent me 1 million naira immediately. Transferred 1 million naira to my account. Then I called other few people because I can't start making call because
Gistlover, ṣé ìtorí case ló ṣe wà níjẹta? Ó ti kú, o ò lè survive, believe me. O ò lè survive. O ò lè survive, ó ti kú. You are dead already. Ó ti kú. So case elélo òfòrí àwọn méjèèjì ò fi gbára wọn. Òfòrí àwọn méjèèjì. No, Bobo did not mess up. He did not do any mistake. Ó wà nínú problem. He needed money. He needed money. He will say whatever he can say to get help. Hmm? Hmm? He needed help. So he will go to any length to convince people he needed money from. But this person is not his friend, or his friend that was being hijacked by Gistlover.
I don't know who set me
Sórí tó bá yẹ kó o stay away pátápátá, eléyìí ò bá má ṣẹlẹ̀ sí ẹ tó bá stay away pátápátá.
up. So let me not start calling the wrong people.
The wrong people.
Do you understand?
Sure.
So I called the people I trust. So the money shall complete 15 million I paid. They now remove money laundering. They now took me to court for spraying of money. And I know that the
So you heard him. After he paid
Ẹ máa gbọ́.
the money to EFCC, EFCC removed money laundering and they now removed that charge and took him for money laundering, and they now removed that charge and took him for spraying money. Do you understand? So
All this one, all this one, if they can remove Idumota case, if DPP can remove Idumota case, nothing fit happen in this Nigeria that will move me again. Nothing.
EFCC, you people collect money to drop charges. This is crazy. And these are the people that want to fight for financial crime. Tomorrow night, you're going to tell us you want to arrest Yahaya Bello. Are we sure that if you arrest him, you will not collect money for dropping charges? Wow, EFCC, this is crazy. But anyways, it doesn't end here. Let's continue.
The whole thing started from when they give
Bíbá ni mo fẹ́ kẹ́ gbọ́. The whole thing started. Fúnra ara ẹ̀ ló gbẹ́ kòtò fúnra ara ẹ̀, bọ̀bọ̀, fúnra ara ẹ̀. And let this serve as a lesson. Tó o bá ṣe ń dàgbà nínú ayé ni kò ṣe máa sára fún ènìyàn. Kò kí ń ṣe gbogbo invitation ọ̀rẹ́ nìyàn ń gbà. There are some friends that come into your life to make you. There are some friends that come into your life to destroy you. Thank God what you said here, that the whole thing started when? I want you to listen. Kó lè bá yé gbogbo yín. Tó bá yé yín, mo fẹ́ kẹ́ type pé ó ti yé mi o. Ó ti yé mi. Mo fẹ́ kẹ́ máa kọ ó ti yé mi o.
Me best female dress. You saw that video, abi? That they gave me best female dress.
Yes, I did.
That's when the whole thing Yeah, that's when the whole thing started from, jealousy, everything.
So Bobrisky confirmed that when you are in midst of certain people, if you look good like Lizzy Anjorin, they can go to any length. If you sell clothes, sell properties, if you dance to sell your market, this group of people can actually track you down. Ṣó ti yé yín? Ẹ má comment sọ́dà ẹ̀. Àti tó yan ìlara, ẹ má comment sọ́dà ẹ̀, ẹ má block ẹ̀. This is a confirmation that some certain group can pick on you. Ó ti yé yín àbí ò yé yín? Ṣéṣe yẹn ti yé yín àbí ò yé yín? So you've been living your life, you've been doing your content àbí whatever you are doing. So you've been living your life. Oh, I see. So ìgbà yìí ló ṣẹlẹ̀. Nígbà tí mò ń sọ wípé kí ló wá débẹ̀, kí ló wá débẹ̀, kí ló wá débẹ̀, oúnjẹ wo ló yó ló jẹ tán tó mú mi? Ìwọ go confirm pé ìgbà tí báyìí báyìí ṣẹlẹ̀, kí ló wá débẹ̀? Sórí pé ẹni tó ń fọ́ ní etí gbígbóná ni ẹ́, tó máa yàgbẹ́ gbígbóná sára fọ́. Not because I hate you. I can never hate you. Your choice of life is your choice. I am not your parent. But kí lèmi fẹ́ gbà nínú kí wọ́n ṣubú? Kí ni mo fẹ́ gbà nínú kí Very Dark Man ṣubú? Kí ni mo fẹ́ gbà nínú kẹ́yìn méjèèjì tìra yín ṣubú? Nothing. Your downfall will not add value to me. Your downfall will not add dime to my account. Kí ló wá lọ bẹ̀? Etí títí ẹ fọ́n super glue sétí ẹ. Ògbó ní sábọ̀dù máa ń sọ pé Nollywood ló gbé Lizzy wá. Etí ẹ jẹrà ní àbó ògbó. O ṣáà máa ń gbọ́ tán máa ń sọ pọ́n ti lé nínú Nollywood. Ó yẹ kó fọ́ ẹ ní etí gidi.
Ọ̀rẹ́ Facebook.
Ẹ Facebook ti stop.
Kò stop, ó ń block.
Ó Ó ń block ẹ. Wọ́n report ni. Òrojú tó wá ń wá ìrojú kiri. Yèé mẹ́sàn, do you know the funniest part? Tell me. Adéjùmọ̀ yìí ṣá, ẹ sọ fún mi. Òrojú tán òun wá ìrojú kiri lẹ́yìn tó rí wípé Gistlover ti post yẹ. Ó ṣe lọ sáàárín wọn kí Gistlover tó post yẹ. Ó ṣe jẹ́ lẹ́yìn tí Gistlover post yẹ tán ló lọ bẹ̀. Tó bá ti ń yé yẹn sọ pé tó bá ti ń yé yẹn sọ pé ayé tó tó. Ó ṣe jẹ́ lẹ́yìn tí Gistlover post èmi, ìwọ Very Dark Man, ó ṣe jẹ́yìn ìgbà yẹn ló ranjú lọ bẹ̀. Ó kí ló wá débẹ̀ nígbà téèyàn jókòó tó dídì gbé fọ́tò èmi, ìwọ Very Dark Man, láìṣẹ́ láìrò, all because olónílé sí Pinnock, olo Benz, olo Range, ó rí bó ṣe ń lo gold. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ nìyí. Ẹ̀ṣẹ̀ tèmi náà ṣẹ̀, mò ń tajà, mò ń lo gold, mò ń ṣe, mò ń mọ̀. Ẹ̀ṣẹ̀ tí Very Dark Man ṣe, ìyẹn ò jẹ́ kí coins wọlé mọ́. Èmi dẹ̀kọ̀, èmi ò sanwó mọ́. Èmi ò tiẹ̀ mọ̀ kó tó wá múṣẹ́ informant mọ́. Ìtumọ̀ ẹ̀ ni wípé tó o bá ti san ransom mọ́, ó ti níbi tó máa tiẹ̀ lọ tí wọ́n á wá ṣe conjoint collection. Èmi ò mọ̀, mo tún ṣẹ̀ṣẹ̀ mọ̀ through case ẹni. But ibi tára ti fún mi ni wípé báwo lèèyàn ṣe máa máa ṣe bí ẹni tó jẹ́ pé òun ló ní kọ́kọ́rọ́ prison lọ́wọ́. Case ẹ ló ṣẹ̀ṣẹ̀ wá yé mi pé Ó tún ṣe informant. Informant yẹn ni wípé òun ló máa fojú wolẹ̀. Tó o bá ti múra jù, òun ló máa gbéṣẹ́ ẹ lọ. Tán bá ti pákéjì ẹ pẹ̀lẹ́sùn kan, ẹgbẹ́ tọ́mi ẹ ṣe. Ẹ sọ pé ayé tó tó. Èèyàn kan sọ pé, "I think Bob was paid for appearance." Ṣó ṣe appearance yẹn ní last year? Ṣó ṣe appearance yẹn ní upper year? Ṣó ṣe appearance yẹn ní year before? Ibi tó ti ṣe appearance gan, kí ló fẹ́mi àti yín l'assurance pé Gistlover gan fẹ́ kẹ́ni yẹn ṣàṣeyọrí? Kí ló wá lọ bẹ̀? Kí ló wá débẹ̀? Bóyá o ò mọ̀, jẹ́ kí n sọ àṣírí fún ẹ. Each time tí n bá lọ party àwọn ẹni yẹn, tó ń bá pè mí sí party nígbà yẹn, tí n bá ti dé báyìí, ogun ni. Gbogbo ohun tó fi ṣàbúrú fọ́tà mi, party wọn lílọ ni. Ta ló lè connect ọ̀rọ̀ tí mo sọ yìí? Oní party, ẹni tó ń ṣe nǹkan oríire, á invite ẹ on a plane, on a lighter mood. Party yẹn, gbogbo àwọn oní kámẹ́rà tó bá wà ń bẹ̀, ó ti ní bí Gistlover ṣe máa get across sí wọn. Wọ́n lè lo mọ́jú, wọ́n lè lo jókòó bákan. Ó ti ní bọ́n ṣe máa set ìyáláyà ẹ̀ up fún dragging. Ó ti gbàgbé 2019 ni? Ṣé o ṣe ń lọ party ni? Àbótí gbàgbé pé 2019 mo ní ṣé kí n send agbádá ọkùnrin sí ẹ? Ó ní kí n má worry, ìwọ lágbádá. Ó dẹ̀ wá. Ó ti gbàgbé àwọn nǹkan ni tó ṣẹlẹ̀ 2019. Orí mi tí mo kó bàtà sábíyá, orí mi tí mo kó bàtà sábíyá, tí mo mú eré gidi, kí ló wá débẹ̀? Ẹ má get mi wrong o, mi láwọn tó pé o, torí ṣe rí níwájú Gistlover, gbogbo èèyàn ní victim. Tí nǹkan yẹn ò bá ti ń ṣe títí ẹ̀, you become a victim. Kò dẹ̀ nífẹ̀ẹ́ anybody. Excuse me, bọ̀ bọ̀. Kò nífẹ̀ẹ́ anybody, and the easiest way láti mú ẹ, ó dáa. Ẹ wo àwọn bọ̀dá wa kan, ẹ wo àwọn bọ̀dá wa kan tó ń like kán máa lọ, kán máa support àwọn oní tibí wa yẹn. Kí náà fi hẹ́ǹdì bọ̀dá wa yẹn? Ẹ mọ̀ tí Gistlover fojú bọ̀dá wa lóṣòdì rí. Bí bọ̀dá wa yẹn ṣe jẹ́ aláàánú àwọn onítíátà tó, he paid dearly. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí àwọn onítíátà bá fẹ́ ṣe event, wàá rí governor, wàá rí senators, wàá rí àwọn èèyàn ńláńlá. Àmọ́ ǹgbà tí Gistlover bẹ̀rẹ̀ iṣẹ́ aburú yìí, ẹni orí yóò di lé ni. Abẹ́ ti gbàgbé ní ẹ̀yìn èèyàn. Ẹ rántí party kan tí mo lọ. Each time tí n bá lọ party, làgbákò máa ń ṣẹlẹ̀. Mo yá abálé mi jókòó, mi kún lọ party náà tẹ́lẹ̀. Wọ́n report wa ni. Ó dẹ̀ clear bí báyìí lórí Facebook náà, wọ́n report wa ni, wọ́n report wa ni. Wàláì, wọ́n report wa ni. Ẹ jẹ́ á máa gbọ́ ṣó wa lọ.
So we shall got to court. I shall told them that I'm guilty, that maybe court will even pity me or say, "Oh yeah, pay fine."
I know.
Or community service. Sadly, the court sentenced me. So I was on my way to the prison.
But ẹ̀ṣẹ̀ tán ló ṣẹ̀. Ṣé bí woman kan báyìí tó drive wá láti ìlú òyìnbó, ṣé bí woman yẹn náà ṣe the same ẹ̀ṣẹ̀, àbí? Ta ló rántí woman yẹn tó drive wá láti ìlú òyìnbó? Woman yẹn náà, a lot of people ló ti ṣe mistake ṣẹ̀ṣẹ̀ yẹn. A lot of people, a lot. Ah, Gistlover tún ṣe informant. Case Ìdúmọ̀tà, ó ti fi wọ́n lọ́kàn balẹ̀, oníkan má worry.
Wọ́n dẹ̀ yọ. Ó ti ní kó má worry.
Then my godfather called me and said, "You will not enter that prison, don't worry. Let me."
Ṣé o gọ̀ ni? Ṣé o gọ̀ ni? A godfather that cannot provide owó tó fẹ́ yá lọ́wọ́ bọ̀bọ́ yìí, the godfather should not even appear. Nítorí ṣe báyìí àbí gbé nítorí sister yẹn dẹ̀ wá láti ìlú òyìnbó, àwọn wá exceptional. Ah, mo ṣáà rí i pé ṣé mo pé Gistlover máa ń drag Cubana Chief Priest náà. Ọjọ́ tán ní Naira Marley ó gba ambassador ní NDLEA, ọjọ́ ènìyàn ti kàgbákò lọ́wọ́ ẹ̀. Ẹ sọ pé ayé tó tó.
Arrangements for an apartment close to the prison. That he's going to call the controller in Nigeria, that's overall in Nigeria in Abuja, and talk to them. They shall talk, oh, before I come back, sha. They now took me to one apartment that I must.
His issue was not scapegoat. His issue was not scapegoat. They've moved close to him. They sold him out. It's not about scapegoat or no scapegoat. They sold him out. They sold him out. They sold him out. If Gistlover did not cut that video and write a strong petition to where they arrested him, nobody will arrest him. For those people to arrest you, it takes Gistlover to cut the video and write a strong petition. Do you know how many people to Gistlover and competition against Isha? Once you don't pay ransom anymore, once you fall out with Gistlover, Gistlover will be monitoring all your moves, cut some videos, write a strong petitions. That is what Gistlover does for a living. And if you look at the dúnàdúrà, according to the constitution, èló ló yẹ kó jẹ́? Bọ́ọ̀bù ti jòrò. No, maybe kò sẹ́ni tí ò kí ń polish ara ẹ̀ up. Kì í ṣe pé ó jòrò bó ẹdìyẹ, bóyá ó ń fọ̀mọ́, ó ń polish ara ẹ̀ up, àbí ó fẹ́ kọ́ máa feel pé òun mọ̀yàn, but ó fẹ́ yáwó lọ́wọ́ ẹni yìí ni kò yẹ kó go to this. Then wo rí pé ni yóò dá ìwọ nìkan ló ń rojọ́. Èmi náà máa ń, gbogbo àná la máa ń rojọ́, èmi náà ń rojọ́, gbogbo àlà ń rojọ́. Ẹ wọ Ẹsábọ̀dù mi, ìmọ̀ pé Ẹsábọ̀dù ń record mi, Gistlover ń record mi náà. Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bímọ, tó gbé ọ̀rọ̀ ẹnu ìṣó wá, tí mo sunkún pé irọ́ lẹnu ìṣó ń pa, Gistlover forwarded the video ní DM ni o, DM lórí Instagram, DM. Mo sunkún pé irọ́ lẹni yìí ń pa. Mo dẹ̀ ń ṣe ìpè ńláńlá, òun ló fi lọ gba audio yẹn wá. Ẹbí lọ́wọ́ Gistlover, tọ́wọ́ Gistlover bá mọ́, kí ló dé tí ò ṣe post video ibi tẹnu ṣó ti admit pé tòótọ́ lòun gbowó? Ṣe rí ẹ̀yin tẹ́ sọ pé he or she talks too much, tí yín náà máa dé, ẹ farabalẹ̀, ó máa kàn yín. Èpè kọ́, ó máa kàn yín. Ẹ̀ ń kánjú ni, ó máa kàn yín. Okay, I should have give me blue gele, original gele for this. Let me show this one. Ó máa kàn yẹn, má worry. Ẹ àwọn èèyàn máa ń jọ aláìmọ̀ṣẹ́ lójú yẹn, má rò pé ilẹ̀ perfect jù. Ó máa kàn yẹn, má worry, ó máa kàn yín. Ó mu àbí òmu? Ó mu àbí òmu? Fẹ́ mu pa ni, ẹ má bínú, fẹ́ kí n máa lóge.
Come out till I finish my sentence.
Give me gele for all of
That's so fast.
That the Oga said you should come out.
Thank God for that.
The Oga said you should come and keep me here.
I know. I know. Ẹ sọ pé ó sọ̀rọ̀ jù.
Wọ́n ní téèyàn bá rọ́ lọ́rọ̀ ẹni, sọ̀rọ̀sọ̀rọ̀ ló ń dà. Kò sẹ́ni tí ò ń rojọ́, kò sẹ́ni tí ò ń rojọ́. Kọ́lọ́ má jẹ́ káyé gbàbọ̀dé. Ó rí Mr. Lawal àtẹnu ìṣó ni. Mr. Lawal rò pé àwọn ń bá èèyàn táwọn fẹ́ ràn lọ́wọ́ sọ̀rọ̀. Gbogbo bọ́ ẹni kó gbowó, kó lọ ṣe pálí, kó ṣe gbá, kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́, kó lọ wá ṣọ́ọ̀bù, àwọn ti sanwó lé gbogbo ẹlẹ́nu ìṣó ń record. Iye òde wọn. Mr. Lawal rò pé àwọn ran single mother tó gbọ́ ọmọ mẹ́rin dání tí mẹ́rẹ̀ẹ̀rin ò ní bàbá. Mr. Lawal ò mọ̀ wípé wọ́n record òun. Ẹ bèè lọ́wọ́ pé kílé tán yẹ yọ case Ìdúmọ̀tà.
That I mustn't go, like, enter there, but nobody should know that I'm not there.
Yes.
They don't. So they said
Bọ̀bọ̀, kò yẹ kó sọ gbélé síta, kò yẹ kó sọ gbélé síta, kò yẹ kó sọ gbélé síta. Ó rò pé tó yẹ pé mo máa lọ ń pariwo.